Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Mo rí nǹkan kan ní orí, it's like a quote. I saw it on maybe TikTok or YouTube, pé kì í ṣe gbogbo èèyàn ló yẹ kó máa gbàdúrà fún wa. Stop encouraging just anybody to pray for you, because sometimes you know somebody wọn ò fẹ́ràn ẹ, kí ló sọ pé kó máa ṣàdúrà fún ẹ fún? Because o mọ àdúrà tó ń ṣe, bóyá àdúrà dáadáa ló ń ṣe fún ẹ, bóyá àdúrà ibi ló ń ṣe fún ẹ. Go to your God directly. Kò sẹ́ni tó máa fi ọ̀rọ̀ ẹ̀ sílẹ̀ gbọ́rọ̀ ọlọ́rọ̀. Torí nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí nìyẹn. Then báwo lè ṣe mọ ẹni tí wọ́n ń gbàdúrà yẹn sí? Maybe you are a Christian, o like ìṣẹ̀ṣe, bóyá ìṣẹ̀ṣe ló ń gbàdúrà ẹ̀ fún. How do you know? Go to your God. Mo sì gbà kan tán ní church kan tí mo lọ fẹ́ join me with prayer group, ká jọ máa sọ̀rọ̀ ara wa, ká máa pray fúnra wa. Mo ní no, there's some things tó yẹ kí mo fẹ́ bọ́ Ọlọ́run mi sọ directly. I don't want anybody to hear it, because tá bá jà, ọkà máa ja ẹlòmíì ẹnu darí àlọ́ ni. That's why tí kò dáadáa bá ń ṣẹlẹ̀ sí ẹ, kí gbogbo èèyàn ló máa sọ fún. Ó dẹ̀kù díẹ̀ káàtó náà, kì í ṣe gbogbo èèyàn la máa sọ fún. O lè gbọ́rọ̀ ẹ lọ sí ọ̀dọ̀ aláàfáà sìn, àbí pásítọ̀, àbí babaláwo, kó ní kó bẹ́ẹ̀ ṣàdúrà. Kọ́mọ ẹ̀ wá dé, kó sáré dé, "Bàbá mi, bàbá mi, ẹ bá mi ṣàdúrà." Ó kọ́kọ́ máa ṣàdúrà fọmọ ẹ̀ náà kó tó ṣàdúrà fún ẹ. Èèyàn ní fi tiẹ̀ sílẹ̀ gbó kó gbọ́ tọmọ ẹlòmíì. A lot of people, àwọn ọ̀dájú mi àfi tiwọn sílẹ̀ o, wọ́n á gbọ́rọ̀ ẹlẹ́rùrù, wọ́n á fa ti wọn sọ́wọ́. Bọ́lọ̀ ṣe dá wọn nìyẹn. But a lot of people with integrity, wọ́n máa sọ fún ẹ nípa àwọn kọ́kọ́ máa ṣe tàwọn náà kó tó rántí, kì í ṣe pé wọ́n ro aburú sí ẹ. So therefore, stop encourage everybody tó bá ti rí ẹ, bá mi ṣàdúrà ilé, ẹ bá mi ṣàdúrà. O mọ àdúrà tó ń ṣe, ó lè jẹ́ àdúrà kí o má rí ṣe ló ń ṣe, ó lè jẹ́ àdúrà pé kó má pàdé aláàánú ló ń ṣe fún ẹ. You don't know. Inú jìn, kò jẹ́ ká rí inú àṣebí. Ọlọ́run máa ń gbogbo wa, but the only thing ta kàn máa rántí ni pé everything, God is seeing us. Nǹkan tá a bá gbìn kó la máa ká láyé yìí. Ó lè gbẹ̀fọ́ kó ká tòmátì lórí ẹ̀. Torí ìgbà míì tó bá ní ẹ̀ jèrè iṣẹ́ ọwọ́ yẹn, ní mélòó ló máa ní àmì sí i. But stop encouraging everybody. Ẹ bá mi ṣàdúrà ilé, ẹ bá mi ṣàdúrà ilé. Ẹlòmíì pàápàá tó sọ wọ́n kó bẹ́ẹ̀ ṣàdúrà, they already cursed. Kì í ṣe wọ́n ló curse wọn, because èèyàn burúkú ni wọ́n, they are devil incarnate. Báwo ló ṣe máa jẹ́ kí irú èèyàn bẹ́ẹ̀ máa ṣàdúrà fún àwọn tí inú wọn ò dáa, tó yẹ pé anybody tó bá rí tó ń ṣe dáadáa, wọ́n máa fi ẹnu àtẹ́, wọ́n máa fi bà á ni? How will you expect that person to pray a good prayer for you? Ẹni tó mọ Ọlọ́run, tó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tó ń dúpẹ́ lọ́wọ́ èèyàn, ẹ jẹ́ ká ṣọ́ra wa gidigidi. Nǹkan tí máa sọ nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Gbàdúrà fún rẹ, gbàdúrà rẹ fún rẹ, gbàdúrà fún ara rẹ, gbàdúrà fún ọkọ, ìyàwó, àwọn ọmọ ẹ. Ìyẹn ló ṣe kókó jù. Have a relationship with your God. Èèyàn làwọn náà. Mi ì sọ pé kí o má sọ pé kéèyàn bẹ́ẹ̀ ṣàdúrà o, but discern pé is it worth it? Lágbájá tí mò ń sọ fún sí kó bá mi ṣàdúrà. Because nísìn, we can see it. Wàá ní kó bẹ́ẹ̀ ṣàdúrà Nàìjíríà, wọ́n máa quote millions fún ẹ. Ṣó yẹ kí àdúrà le tó tó yẹn? Èèyàn kan ló ń sọ fún mi, ó ní kó bóun ṣàdúrà Nàìjíríà. Ó ní òun tẹ̀ tí ì sọ nǹkan kan tó fẹ́ ṣe, ó ní kó máa fi ₦600,000 ránṣẹ́ sóun. Imagine! Kò yẹ ká àdúrà le tó yẹn. Bọ́ lóhun ẹ sọ̀rọ̀. Then pẹ̀lú àdúrà ẹ, ṣe dáadáa, jẹ́ kí inú ẹ dáa fọ́mọlàkejì ẹ. Because a lè wà nínú ẹ̀ṣẹ̀ ká máa sọ pé kóore ọ̀fẹ́ pọ̀ sí i. Ọlọ́run ò ní mú wa o. Kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out, ire o.